Tó a jẹ́ pé ká máa tún kíra wa káàbọ̀. Ká máa kíra wa káàsán, káàárọ̀, káalẹ́ gbogbo ibi tí wọ́n já ètò ìbá ti ń dé báyìí. Tó ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè tó ń jẹ́ ọmọ jálá ń gbárógódó ṣẹ́nu ẹyẹ ròdòròdò lọ́sàn-án yìí. Tó òun náà mo ṣe ń kí yín káàbọ̀ yí pé ẹ tún káàbọ̀ sórí ètò yín kan, ètò kan tẹ́ ẹ ti mọ̀ dáadáa, Bẹ́bẹ́ Extra lọ́jọ́ ajé Monday. Ẹ ti mọ bá àti ṣe, ẹ ti mọ bá àti mú wá tí ó mọ gbóná fẹlifẹli bó ti lọ lópin ọ̀sẹ̀, àwọn ìròyìn lóníranran bó ti lọ lópin ọ̀sẹ̀. Ṣé ẹ ti wá nǹkan fìdílé àbẹ́ ti fìdílé nǹkan? Mò ń bọ̀. Tó mo ní pé kí n máa kí yín káàbọ̀ lórúkọ olóòtú ètò mi Ṣẹ́gun Làṣìṣì, òní mo ti ń kí yín káàbọ̀. Bákan náà pẹ̀lú ilé agodo tá a ti ń bọ́ lọ́wọ́ fún yín, Clock Africa Network, ibẹ̀ náà la wà tá a kalẹ̀ sí tá a ti ń bọ́ sí yín lára. Ó yá. Orúkọ ti tèmi ní Olúwatóbilọ́ba Moses, ọmọ bàbá Adéayọ̀. Pẹ̀lú mi ọlọ́wọ́ bọ́tìnì mi náà wà nílé àgọ́dọ̀ àjọ wàǹbí, ọmọ mi Mr Pells, ó ti yé yín. Mi gbọ́dọ̀ gbàgbé àwọn oníwà àwa tán kọ́mínìlà lábẹ́lábẹ́. CLA Logistics ìyẹn ní nọ́mbà 1, àwọn náà gbé mi délé agodo tí mo wà. Gbogbo ìrìn mi láàrin ọ̀sẹ̀, àwọn náà ń wà mí kiri, náà ń gbé mi kiri, èébà àtúntì kalẹ̀. Tó ká mọ́ gbára wa lákòókò torí pé àròjọ musolókun ṣókí báyìí náà sì lọ́bẹ̀ oge, àmọ́ mu wá fún yín lólérèfé lélérèfé fún yín bó ti lọ lópin ọ̀sẹ̀ táàmọ́ já sí yín bó ti lọ dáadáa. So ìròyìn àkọ́kọ́ tí màá máa mú wá fún yín, òun ló ń kígbe, ló ń sọ̀rọ̀, ló ń sọ wípé ẹ wò ó, kò ṣeé ṣe o, kò sí bá a ṣe fẹ́ ṣe é. The Senate Committee on Ethics, Privileges and Public Petition, àwọn náà ti fìròyìn léde o. Wọ́n ní pé ṣe ríròyìn tẹ́ ẹ gbé wá ká wa mọ́lé yẹn, wọ́n ní kò kojú òṣùwọ̀n tó láti lè sọ pé àwọn ó pe àwọn sẹ́nẹ́tọ̀ tí wọ́n gbé, tí àwọn NDDC pè pé wọ́n wà lára àwọn tọ́jọ́ ṣe kí tọ́jọ́ ṣe màgòmágó nídìí ètò òṣùná. Wọ́n ní ẹ̀sùn tán fi kàn wọ́n, wọ́n ní kò tó o, kò kojú tó táwọn fi sọ pé àwọn wà á mọ̀ ṣe kí ni àwọn wà á mọ̀ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Nítorí náà ńkọ́, wọ́n ní ẹ gbàgbé ẹ̀ kẹ́ já mi lórí ẹ̀. Wọ́n ní kò jù báwọn náà lọ, ìdínú táwọn ò ní fi lè ṣe kí ni táwọn fi ní lè máa wà fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, káwọn máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pé báwo ni kinní kan ti jẹ́ òó. Ní kánkànkán mo gbàlú Anambra lọ, níbi tí àwọn ẹgbẹ́ agbépòtà IPMAN tí wọ́n ti ń sọ pé ẹ wò, bẹ́ẹ̀ bá ṣọ́ra, bẹ́ẹ̀ bá ṣòwò àgbéjẹmọ́wọ́, bẹ́ẹ̀ bá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, á ṣe kí ni àyànṣẹ́ lódì.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé èdè kan tá a fi mọ́ ń bára wa sọ̀rọ̀ nù lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ̀ ń ṣàánú. Wọ́n ti ní pé bó bá fi lè di August 25, wọ́n ní tí nǹkan tó yẹ kán ṣe tán bá ṣe, ìyẹn tó jẹ́ pé kí ni ẹni tó jẹ́ ẹgbẹ́ IPMAN tí wọ́n jẹ ní ₦13.6 million fún wípé àwọn nǹkan èlò epo rọ̀bì tí wọ́n pèsè fún Transport Company of Anambra láti ọdún 2017, wọ́n lówó yìí ₦13.6 million ó ní wọ́n ì tí ì san báyìí o. Wọ́n wá ti ń fi ilé ìjọba, wọ́n ti ń jẹ́ kó máa yé pé ṣé ẹ rí ìjọba, ẹ̀wò, ẹ máa gbọ́ o, tẹ́ ẹ̀ bá ti sanwó yìí, August 25, a máa yanṣẹ́lódì káàkiri gbogbo ìpínlẹ̀ Anambra. Kò ní sí iléepo kankan tí ó tajà, kò ní sí pàǹtepo àbá ń rípo. Ìròyìn eléyìí ńkọ́, òun náà ti fi ṣọwọ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, General Muhammadu Buhari retired, láti ọwọ́ Socio-Economic Rights and Accountability Project, SERAP. Òun náà ti kọ ìwé ìléwọ́, open letter, sí President Muhammadu Buhari o. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ gangan? Mò ń bọ̀, màá túṣu délé sàlẹ̀ kòkò fún yín, but díẹ̀ náà ní fún yín bẹ́ẹ̀. Wọ́n ti sọ fún yín pé ẹ wò ó, ẹ bá ọ̀gbẹ́ni Lai Muhammadu, ẹ bá sọ̀rọ̀, ẹni pé kí ni kó pawọ́ dà, kó ṣe kí ni, kó kòmí kó kó jẹun tó ń ṣe yẹn, ẹni pé kó jáwọ́ ń bẹ̀. SERAP náà ti kọ̀wé sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ fún yín pé kó kìlọ̀ fún ọ̀gbẹ́ni Lai Muhammed pé kó jọ̀ọ́, kó jáwọ́ lórí illegal broadcasting code and memo tó fi léde. Wọ́n ní ètò fi léde tó fi jẹ́ pé tí ẹnikẹ́ni bá lọ sọ̀rọ̀ tako ààrẹ, àbí tó bá ṣe màgòmágó tako ààrẹ, àbí tí press kankan bá gbé nǹkan kankan tó jẹ́ kí ni tó jẹ mọ́ pé à ń bú ààrẹ àbá ń ṣe à ń fi ìjọba ṣe yẹ̀yẹ́, wọ́n ní pé kí ni wọ́n sanction wọn. Àmọ́ tí wọ́n ṣe fún wọn, ṣùgbọ́n wọ́n ṣàṣọ pé ẹ wò, ẹ kìlọ̀ fúnra yín, ẹ sọ wá àgbéjẹ yín mọ́wọ́, kò sí pé à ń fi ìjọba ṣeré, à ń fi ìjọba ṣe yẹ̀yẹ́. Òun náà ti wá kọ̀wé sí ìjọba pé ẹ wò ó, ẹ tètè sọ fún Lai Muhammed kó nǹkan ṣe kí ni, kó jáwọ́ lórí ẹ̀, kó sọ pé n tó fi léde yìí pé kò rí bẹ́ẹ̀ mọ́ o. Tó ìròyìn eléyìí ní sọ̀rọ̀ nípa ìlera ara wa, ṣùgbọ́n lábala tàwọn obìnrin ní ṣá. Ẹni tó jẹ́ onímọ̀ ìṣègùn nípa menopause, òun ló ti fìròyìn léde tó ti sọ̀rọ̀ tó ní pé àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní Nàìjíríà, wọ́n ní ẹ wò ó, tó bá ti fẹ́ dé menopause, tó bá ti ń rí menopause yẹn, wọ́n máa ń ṣe bóyá ibà kan ni àbí typhoid àbá àárẹ̀ kan tó ṣe kínní. Ó ní.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n mọ nǹkan tí a mọ̀ ń rí tá a fi máa wò pé ó rà pé menopause ló fẹ́ wọlé dé yìí. Wọ́n ló wá yẹ kíkí ni àwọn tó bá ti jẹ́ bíi 40 ọdún tó ń lọ sí 50 ọdún, ó yẹ ká ti máa mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀, àwọn ìrí téèyàn ò mọ̀ rí téèyàn bá fẹ́ wọ menopause, ó ní ó ti yẹ kán máa mọ̀ tó. Bíntín báyìí náà lọ bí oge lápá tibẹ̀ yẹn, òun ni mo ṣe já yín ẹ̀yin obìnrin tó ẹ jọ̀ọ́ ẹ tètè lọ mọ̀ so that ẹ ní máa lo oògùn orí fífọ́ fún inú rírun, oògùn inú rírun fún orí fífọ́. Ìròyìn eléyìí ló sọ pé ẹ má yọ ẹnìkan kan lẹ̀, ẹ má tiẹ̀ wojú anybody, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀, ẹ rún pa, ẹ mú wọn dànù, ẹ má ṣe kíni, ẹ má wo anything, ẹ má wojú ṣe. Ta ló ń fìròyìn yìí léde? Gómìnà ìpínlẹ̀ Kano, Abdullahi Ganduje, òun ló ti sọ̀rọ̀ sí ẹni tó jẹ́ bíi chairman State Public Complaint and Anti-Corruption Commission, Muin Rimingado. Àwọn tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìpínlẹ̀ Kano, ó ní gómìnà Kano ti fi ròyìn léde ó ní pé ẹ wò, ẹ má tiẹ̀ wojú anybody o, ẹnikẹ́ni yòówù tó bá jẹ́, ẹ má yọ ẹnìkankan lẹ̀, ẹni tí wà bàjẹ́ bá ti tẹ́ mọ́ lórí tó ẹ gbé kánmọ́ kóbó. Tó kí n tó máa ṣe goodbye, mo ní pé yẹ ṣáà tí mo bó ti lọ lópin ọ̀sẹ̀, bọ́n ṣe gbá síra wọn, Bayern àti Barcelona wọ́n ti jọ mú nǹkan lẹ̀ fúnra wọn, àwọn tó fa pẹ̀rẹ̀ kó lọ lé wọn mọ́ra wọn. Tó Akínṣẹ̀tẹ̀ ṣẹ̀tẹ̀ comedian, mo kí ọ dáadáa, ọ̀pẹ̀lẹ́ òkú àtẹ̀mọ́ra, òkú ọkùnrin ṣe, torí bẹ́ẹ̀ bá tiẹ̀ rí irú nǹkan tó ṣẹlẹ̀ ń, Ọlọ́run ṣàánú. Tó mo kí gbogbo àwọn olóríire o, ẹ̀yin tí Manchester City, bó o ní ń bo lára yín kù sí, ẹ pẹ̀lẹ́, ẹ bomi wọn, ẹ bomi wọn, ẹ tẹ̀ jẹ́jẹ́. Tó mo ní pé kí n máa já yín tán, ṣùgbọ́n wù mí ni ọmọ mi yébà lábala ti Pepper Sport, Mr Pearls, ó máa já yín tán, ó máa já yín bẹ́tà, ẹ má yí kúrò ńbẹ̀, ẹ má gbé kúrò ńbẹ̀. Arsenal ẹ mọ̀ kú oríire, ọmọ tó jábọ́ yébà William, wọ́n kì í káàbọ̀. Báwo ló ti lọ lápá abẹ yẹn? Ẹ mọ̀ gbọ́ gbogbo ẹ̀, ẹ mọ̀ gbọ́ bó ti lọ dáadáa lábala Bẹ́bẹ́ Sport. Tó orúkọ ti tèmi ní Olúwatóbilọ́ba Moses Àgùntà Sọ́ọ̀lù, ọkùnrin ogun, number one MC, ẹ ṣáà ti mọ̀ tó fine. Yébà mi gbọ́dọ̀ gbàgbé oníwà wa tán kọ́mínìlà làbẹ́làbẹ́ CLA Logistics, ẹ má gbàgbé àti bá wọn dòwò pọ̀ tẹ́ ẹ bá fẹ́ rìnrìn àjò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àbẹ̀fẹ́ rìnrìn àjò láàrin ìgboro ibikíbi tẹ́ ẹ bá wà, ìpínlẹ̀ kípínlẹ̀ tẹ́ ẹ bá wà, wọ́n wà lé fún yín digbidigbí ni, wọ́n gbé yín dáadáa, wọ́n ṣe yín dáadáa. Tó Ṣẹ́gun Làṣìṣì náà ló lò tó ètò yìí, ó ṣe dáadáa, ọ̀rẹ́ mi, èèyàn mi, ọ̀rẹ́ mi dáadáa. Bákan náà pẹ̀lú Clock Africa Network, CLA yẹn ti kó sí mi lórí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tí n bá ń lọ báyìí, wọ́n mọ̀ gbé mi níbi ẹni ń gbé ọba, wọ́n mọ̀ ṣe mí níbi ẹni ń ṣe ààrẹ. Èébà treatment yẹn ti pọ̀ jù. Ẹ má gbàgbé pé ẹ lè ṣonígbọ̀wọ́ ètò lólówó tí ò ga jara lọ rárá. Ẹ kàn sí wa, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sí Clock Africa TV tẹ̀ ń wò yẹn. Ẹ follow wa lórí social media handles wa, Ṣẹ́gun.Lasisi, MC_Tobilaf bó ti wà lórí screen yẹn. Ẹ má gbàgbé, tó bá ti dabala bẹ́bẹ́ sport, láti follow Mohammed Mr Pels náà bó ti ń lọ lápá abẹ yẹn. Tó títí ìgbà míì tá a tún mọ́ pàdé, ẹ má gbàgbé láti máa ṣèmọ́tótó ara yín, ládẹ̀ tí máa ṣe nǹkan tó yẹ. Títí ìgbà yẹn, ó ṣe kí ni èébà pẹ̀lú mi àfà. Ṣé private jet yẹn ti ready? Àti ṣetán àti fẹ́ gbéra o. Alright, ìrí ìṣe kí ni ire o, au revoir, ó dàbọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.